Ẹ kú déédé àsìkò yìí. Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kọ àròyìn àgbáyé náà sí létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ti buwọ́lu ìbéèrè Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Awuyewuye ti ń lọ láàrin ìlú látàrí owó ìrànwọ́ ìrìn-àjò Hajj eléyìí tí ìjọba ìpínlẹ̀ Kebbi buwọ́lù. Àlùfáà ìjọ Mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà Sheikh Gumi ti sọ pé ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ náà ni ó jẹ́ ìṣẹ̀lẹ̀ ibi tó kéré jọjọ sí ìṣẹ̀lẹ̀ ìpànìyàn àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun. Agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Felix Morka ti sọ pé kò rọrùn fún àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun láti rọ́wọ́ tó àwọn agbésùnmọ̀mí. Arákùnrin kan ti ṣekú pa bàbá rẹ̀ nípínlẹ̀ Benue látàrí èdè-àìyedè eléyìí tó bẹ́ sílẹ̀ láàrin wọn. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ti buwọ́lu ìbéèrè Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti rán àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà lọ sí orílẹ̀-èdè Benin Republic gẹ́gẹ́ bí apá kan nínú àwọn akitiyan láti dá àlàáfíà àti ìdúróṣinṣin padà sí orílẹ̀-èdè náà lẹ́yìn tí àwọn ìjọba ológun gbèrò láti dìtẹ̀ gbàjọba. Olórí ilé ìgbìmọ̀ aṣòfin Godswill Akpabio ló fi eléyìí léde lónìí ọjọ́ Ìṣẹ́gun lásìkò ìpàdé náà lẹ́yìn tí wọ́n ṣàgbéyẹ̀wò àtẹ̀ránṣẹ́ eléyìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin ní ìbámu pẹ̀lú ìwé òfin. Bákan náà ni àwọn aṣòfin ti sọ di mímọ̀ wípé àwọn yóò ṣàtìlẹ́yìn fún ìgbésẹ̀ náà. Bákan náà ni Godswill Akpabio ti sọ di mímọ̀ wípé tí àwọn orílẹ̀-èdè tó bá mẹ́gbẹ̀ẹ́ tí wà tí wọ́n bá wà nínú ìnira, ó lè ṣàkóbá fún gbogbo igun náà nítorí pé ohun tó bá ti dé bá ojú, ó ti dé bá imú. Owó tí ìjọba ìpínlẹ̀ Kebbi buwọ́lù, ìyún owó tó tó bílíọ̀nù 10 náírà fún ìrànwọ́ ìrìnàjò Hajj tọdún 2026 náà ni ó ti dá awuyewuye sílẹ̀ lórílẹ̀‐èdè pẹ̀lú bí àwọn ènìyàn ṣe ń béèrè àwọn ohun tó ṣe pàtàkì sí ìdàgbàsókè ìpínlẹ̀ náà. Wọ́n ní lákòókò tí àwọn ọmọdé ń tiraka pẹ̀lú ètò ẹ̀kọ́ nípínlẹ̀ Kebbi, wọ́n ní ṣé nígbà náà ni ó yẹ kí ìṣàkóso gómìnà Nasir Idris kó gbèrò láti rán àwọn ènìyàn lọ sí ìrìn àjò Hajj. Bákan náà, arákùnrin kan ní tí orúkọ rẹ̀ jẹ́ Sodiq Alabi náà ni ó ti ṣàlàyé wípé ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ náà ni wọ́n ní ìṣòro pẹ̀lú ìwé kíkà nípínlẹ̀ Kebbi, tí ó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà náà ni wọn kò kàwé nípínlẹ̀ náà. Ṣùgbọ́n gómìnà náà ti pèsè owó ìrànwọ́ láti rán àwọn ènìyàn lọ sí ìrìn àjò Hajj lọ́dún 2026. Ó ní eléyìí kù díẹ̀ káàtó. Bákan náà, alálàyé lórí òṣèlú Mahdi Shehu náà ni ó ti tako ìgbésẹ̀ náà tó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ohun tí kò bójúmu ní ìpínlẹ̀ tí ìṣẹ́ àti àìní tó ń bá wọn fínra. Àlùfáà ìjọ Mùsùlùmí kan Sheikh Gumi ti ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ eléyìí tí àwọn agbébọn jí gbé gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ tó burú díẹ̀ sí ìṣekúpa àwọn ikọ̀ ológun, tí ó sì sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ dúnàádúrà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí láti dẹ́kun ìtàjẹ̀sílẹ̀ ńlá. Ó sọ eléyìí níbi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ wípé bó tilẹ̀ jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà jẹ́ ohun tó burú, ṣùgbọ́n ó sì ṣẹ́pẹ́rẹ́ ju ìṣẹ̀lẹ̀ ìpànìyàn lọ, pàápàá jùlọ níbi tí àwọn akẹ́kọ̀ọ́ náà tí wọ́n ti gba ìtúsílẹ̀ láì farapa. Ó ní ṣùgbọ́n gbogbo ìṣẹ̀lẹ̀ náà ni kò bójú mu. Bákan náà, ó sọ̀rọ̀ nípa àwọn akẹ́kọ̀ọ́ ìpínlẹ̀ Kebbi eléyìí tí wọ́n jí gbé tí wọ́n sì ti gba ìtúsílẹ̀. Sheikh Gumi tẹ̀síwájú, ó ní a gbọ́dọ̀ máa dúnàádúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí fún àǹfààní àlàáfíà tiwa. Ó ní tí a bá ṣe yìí, ìtàjẹ̀sílẹ̀ yóò dínkù lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lákòótán, Gumi ṣàlàyé wípé ọ̀pọ̀ àwọn agbésùmọ̀mí yìí náà ni wọ́n jẹ́ Fúlàní darandaran. Ó ní wọn kì í ṣe Fúlàní ìlú, tí ó sì rọ̀ wá láti mọ ìyàtọ̀ láàrin àwọn méjèèjì. Akọ̀wé àpapọ̀ fún ìpolongo nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Felix Morka Ti sọ di mímọ̀ wípé kò rọrùn fún àwọn òṣìṣẹ́ elétò ààbò orílẹ̀-èdè Nàìjíríà láti fọwọ́ òfin gbé àwọn agbésùmọ̀mí eléyìí tó ń jí àwọn ará ìlú gbé. Mọ́kà sọ eléyìí di mímọ̀ lónìí ọjọ́ Ìṣẹ́gun níbi ìfọ̀rọ̀wérọ̀ lórí ìkànnì amóhùnmáwòrán kan. Ó sọ̀rọ̀ lórí ìṣòro ètò ààbò eléyìí tó ń bá orílẹ̀-èdè fínra níbi tí wọ́n ti jí àwọn ènìyàn gbé. Ó ní nítorí pé àwọn oníṣẹ́ láabi yìí náà ni wọ́n máa ń sápamọ́ sínú igbó. Ó ní báwo wá ni yóò ṣe rọrùn fún àwọn òṣìṣẹ́ elétò ààbò láti mú wọn. Ó ní òun kò rò pé ó jẹ́ nǹkan tí a gbọ́dọ̀ máa tẹnumọ́ nítorí pé àwọn akitiyan ti ń lọ lọ́wọ́. Bákan náà, ó rọ àwọn ará ìlú láti ṣe sùúrù nítorí pé gbogbo ìgbésẹ̀ náà ló gbọ́dọ̀ lọ létòlétò, nítorí pé ààrẹ ti pàṣẹ wípé kí àwọn elétò ààbò kí wọ́n rí dájú pé wọ́n dóòlà àwọn ènìyàn eléyìí tí wọ́n jí gbé, tó sì jẹ́ wípé iṣẹ́ ìwádìí ti ń lọ lọ́wọ́, tó sì jẹ́ wípé wọ́n ti ṣiṣẹ́ lé lórí. Arákùnrin kan ti ṣekú pa bàbá rẹ̀, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ayabe Mbao, lásìkò èdè àìyedè lásìkò tí èdè àìyedè wáyé láàrin wọn lórí owó ní agbègbè Yamaso Bange ní ìjọba ìbílẹ̀ Buruku nípínlẹ̀ Benue. Alálàyé elétò ààbò Zagazola Makama ló sọ eléyìí, òun ló fi léde nínú àtẹ̀jáde tó fi léde lórí ìkànnì abẹ́yẹfò lọ́jọ́ Ajé. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, oníṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta níbi tí àfúrásì yìí tó ti ṣá bàbá rẹ̀ ládàá látàrí pé ó kọ̀ láti fún un ní owó. Ó ní lójú ẹsẹ̀ ni àwọn ará agbègbè náà ni wọ́n ti súré gbé bàbá náà lọ sí ilé ìwòsàn lágbègbè náà, tí bàbá náà sì padà gbẹ́mìí mì lásìkò tí ó ń gba ìtọ́jú lọ́wọ́. Bákan náà, ó ní àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ni wọ́n sáré lọ sí agbègbè náà níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, ṣùgbọ́n kí wọ́n tó débẹ̀, wọ́n ní ọmọ bàbá yìí ó ti júbà ehoro, tí wọ́n sì ti gbé ẹ̀yà ara yòókù bàbá náà lọ sí ilé ìgbókùúsí. Lákòótán, àwọn aláṣẹ ti sọ di mímọ̀ wípé àwọn akitiyan ń lọ lọ́wọ́ láti rọ́wọ́ tó àfúrásì tó sá lọ. Bákan náà, ẹ̀ka tó ń rí sí iṣẹ́ ìwádìí ìwà ọ̀daràn tìpínlẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí ní kíkún lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ti buwọ́lu ìbéèrè ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Awuyewuye ti ń lọ láàrin ìlú látàrí owó ìrànwọ́ ìrìnàjò Hajj eléyìí tí ìjọba ìpínlẹ̀ Kebbi buwọ́lù. Àlùfáà ìjọ Mùsùlùmí kan, Sheikh Gumi, ti sọ pé ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ náà ni ó jẹ́ ìṣẹ̀lẹ̀ ibi tó kéré jọjọ sí ìṣẹ̀lẹ̀ ìpànìyàn àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun. Agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Felix Morka, ti sọ pé kò rọrùn fún àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun láti rọ́wọ́ tó àwọn agbésùmọ̀mí. Arákùnrin kan ti ṣekú pa bàbá rẹ̀ nípínlẹ̀ Benue látàrí èdè-àìyedè eléyìí tó bẹ́ sílẹ̀ láàrin wọn. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.